Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyún ìyàwó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, ó mà ti sọ̀rọ̀ lórí àáfàá ilẹ̀ Haúsá kan tó lérí ikú sí ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tó sì jẹ́ kó di mímọ̀ wípé òun kò bẹ̀rù kú, àti pé lẹ́yìn tóun ti lé lọ́gọ́ta ọdún, tóun ti wà ní ọdún 64 báyìí, 64 years, kò sí ikú kan tó tún ń ba òun lẹ́rù mọ́, àti pé kò sí ikú tí ó pa àgbà tí a kò ní bá po lórí ẹ̀ ń bẹ́ẹ̀ ní àsìkò tá a wà yìí. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní àáfàá ilẹ̀ Haúsá kan ló máa jáde lórí ẹ̀rọ ayélujára tó sì ń ṣe wáàsí fáwọn Haúsá àtàwọn mùsùlùmí pé kèfèrí pọ́nbélé ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, àti wípé òun ni olórí àwọn kèfèrí nítorí pé òun ni ìyàwó ààrẹ, tó sì ní ikú ló tọ́ sí irú ẹni bẹ́ẹ̀ nítorí pé nínú Kùránì Allah pa àwọn láṣẹ láti máa pa àwọn tó bá jẹ́ kèfèrí bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí eléyìí, àáfàá ilẹ̀ Haúsá náà ó mà tó jẹ́ kó di mímọ̀ o wípé ẹ̀tànjẹ ni mùsùlùmí tí Tinubu fi ṣe igbákejì gẹ́gẹ́ bíi ti ẹ̀yìn Muslim Muslim ticket ọ̀nà fi ta àwọn ni láti dìbò fún, táwọn ṣiṣẹ́ ń kábàámọ̀ báyìí nítorí pé àwọn mọ̀ pé ẹ̀tànjẹ ni. Lẹ́yìn tí àáfàá ilẹ̀ Haúsá tó sọ̀rọ̀ ní ariwo ńlá sọ, táwọn èèyàn sì ń sọ pé káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kí wọ́n lọ gbé ọkùnrin náà, ṣùgbọ́n tí àáfàá náà ti padà jáde sórí ẹ̀rọ ayélujára tó sì ń tọrọ àforíjìn lọ́wọ́ Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu wípé kó foríjì òun àti wípé òun kò gbèrò láti pa rárá. Ṣá o, ní inú ọ̀sẹ̀ tá a wà ní Tinubu, ìyẹn Olúrẹ̀mí Tinubu, máa ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ àáfàá yìí tó ti lérí kú sí, ìyẹn ìpínlẹ̀ Bauchi, nítorí ètò kan tó wọ́n pè sí. Níbẹ̀ sì ni wọ́n ti bi Rẹ̀mí Tinubu pé ṣé ẹ̀rù kò tiẹ̀ bá láti wá sí ìlú Bauchi tí àáfàá ti ń lérí kú sí tó ti ní kí wọ́n pa á. Níṣẹ́ ni Olúrẹ̀mí Tinubu máa rẹ́rìn-ín, ó ní níbi tó ń bá a dé yìí tóun ti lé ní 60 ọdún, ó lóun kò bẹ̀rù kú o, ó ní kú ló tún fẹ́ máa bà òun lẹ́rù mọ́ níbi tóun dé yìí, ó lóun kò bẹ̀rù kú mọ́ o, àti wípé nǹkan tó bá ṣẹlẹ̀ sí òun, kádàrá àti àmúwọ́ Ọlọ́run ni. Nígbà tóun náà sọ̀rọ̀ lórí ìlàlẹ̀ àáfàá náà, gómìnà ìpínlẹ̀ Bauchi tó tún jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà PDP lórílẹ̀‐èdè yìí, ìyẹn gómìnà Mohammed Bala, ó mà sọ̀rọ̀, ó ní lórúkọ gbogbo ìpínlẹ̀ Bauchi, àwọn tọrọ àforíjì lọ́wọ́ Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu àti ọkọ ẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tí àáfàá náà sọ. Ó ní ọ̀rọ̀ náà ó jẹ́ ọ̀rọ̀ àbùkù tí gbogbo mùsùlùmí ò ṣàtìlẹ́yìn fún, tí gbogbo ìpínlẹ̀ Bauchi náà fi ṣàtìlẹ́yìn fún. Gómìnà Mohammed Bello ó wá ṣèlérí fún Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu pé gbogbo agbára, gbogbo ọ̀nàkọnà ni làwọn yóò fi fìyà jẹ àáfàá náà, kódà ó ní yóò kábàámọ̀ ọ̀rọ̀ tó sọ nítorí pé ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó tàbùkù ìpínlẹ̀ Bauchi àti gbogbo mùsùlùmí pátápátá ní Nàìjíríà ni.